Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Èyí ni ìtẹ̀síwájú ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ 18, lesson 18 òní tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ìsọ̀rí ẹ̀kọ́ fún tòní, òun náà ni mo pè ní òmìrán ojú, irinṣẹ́ adánipadà lọ́wọ́ Sàtánì fún àwọn arìnrìn-àjò sí àti padà sọ́hùn aláìkíyèsára. Òmìrán ojú, irinṣẹ́ adánipadà lọ́wọ́ Sàtánì fún àwọn arìnrìn-àjò sí àti padà sọ́hùn aláìkíyèsára. Kó tó di wípé a ó wọnú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí a gbọ́ orin ẹ̀mí yìí láti ọ̀dọ̀ àwọn akọrin ECWA. Àwa tí a bá fẹ́ orin yìí, ẹ jẹ́ kí a kàn sí orí Audiomack kí a lọ sí àwárí rẹ̀.
Ẹ sọ fún wọn nípa ìyìn rere ìgbàlà. Ẹ sọ fún wọn nípa ọ̀rọ̀ ìyè náà. Ẹ sọ fún wọn nípa ìyìn rere ìgbàlà. Ẹ sọ fún wọn nípa ọ̀rọ̀ ìyè náà. Ẹ jáde lọ. Ẹ jẹ́ kí a jáde lọ láti lọ ròyìn lọ fáráyé gbọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àwa nìran tí a lọ. Ìlú tí a tẹ̀dó sórí òkè àpáta kò lè farasin. Ṣé rántí Jónà ẹni tọ́lọ́run rán jáde lọ sílùú Nínéfè tó kún fún ẹ̀ṣẹ̀ bámúbámú? Ìlú Nínéfè máa kún fún àgbèrè. Ìpànìyàn, ìrẹ́jẹ, àìwà bí Ọlọ́run. Ìlú Nínéfè ó kún fún ìtàjẹ̀ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ àìgbọràn gbilẹ̀ láàrin wọn. Arán Jónà lọ láti lọ sọ̀rọ̀ ìgbàlà fún wọn. Kí wọ́n má ṣe dẹni ìparun lóṣù dẹ̀dẹ̀ bí òjò. Jónà ṣàìgbọràn sí ìpè Ọlọ́run olùfẹ́ jùlọ. Ó pinnu láti sá fọ́ba rínú lóde. Ọgbọ́n Ọlọ́run ó yàtọ̀ sí ti ènìyàn. Ènìyàn á lè sá kúrò níwájú Ọlọ́run. Rárá, kò lè sá kúrò lọ́wọ́ Ọlọ́run. Alẹ́wí lè ṣe wọ́n lè rán owó ìgbé ayé Jónà. Odidi ọjọ́ 3 ní Jónà gbé nínú ẹja. Ètò Ọlọ́run ní títóbi agbára Ọlọ́run ní. Jónà lọ kéde ní Nínéfè, wọ́n gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run kò pa wọ́n rẹ́.
Hallelujah o. Yorùbá wípé gbàmú kò tán ibà. Ẹ jẹ́ kí a dá orin yẹn dúró sí ibi tí a gbọ́ dé. Lẹ́ẹ̀kan sí, àwa tí a bá fẹ́ gbọ́ orin yìí, ẹ jẹ́ á lọ sí àwárí rẹ̀ ní Audiomack. Orin tí ó wá láti ọ̀dọ̀ àwọn akọrin ìjọ ECWA ni. Ẹ kéde ọ̀rọ̀ náà. Hallelujah o. Bí ẹ ti ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, bí a ti ń wò ó, ẹ jẹ́ kí a rí i pé a pín dé ọ̀dọ̀ àwọn ẹbí àti ará wa nínú Kristi Jésù. Yóò sì dára fún wa bá a ti ń ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀kọ́ 18, lesson 18 nínú ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn. Nínú ẹ̀kọ́ yìí, ohun tí a ó gbé yẹ̀wò òun náà ni mo pè ní òmìrán ojú. Òmìrán ojú. Gbogbo apáta ẹja fọkàn ojú wa o. Èyí tẹ́ bá lo ìgò bíi tèmi báyìí, hallelujah, ẹja fọkàn ojú wa. Òmìrán kan ni ojú jẹ́. Òmìrán kan ò ní ojú jẹ́. Gbogbo àwa tí a sì jẹ́ arìnrìn àjò Sí àti padà sọ́hùn-ún, a gbọ́dọ̀ mọ bá a ti gbọ́dọ̀ ṣàkóso ojú wa kó má bàa kó bá wa. Òmìrán ojú, irinṣẹ́ adánipadà lọ́wọ́ Sátánì fún àwọn arìnrìn-àjò sí àtipadà sọ́hùn aláìkíyèsára. Bí ojú ṣe dáa tó, bó ṣe ní ìwúlò tó, bó ṣe jẹ́ kò ṣeé mọ́ni tó náà ni ó tún ní ìdàkejì láti ṣeni lọ́ṣẹ́ fún àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá ń gbé ìgbé ayé àìkíyèsára. Ẹ̀yin ará nínú Olúwa, àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan tí Ọlọ́run fún wa ni wọ́n ní ìwúlò tiwọn. Ẹnu ńlá fi ń sọ̀rọ̀. Ẹ rí wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹnu mi ni ti ń jáde. Ọ̀rọ̀ tẹ́yin náà ń sọ, ẹ̀ ń sọ láti ẹnu yín. Ẹnu òní a fi ń sọ̀rọ̀. Etí la fi gbọ́ ọ̀rọ̀. Etí la fi gbọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, n tó jẹ́ kẹ́ ẹ lè máa gbọ́ òní etí yín. Bákan náà, ẹsẹ̀ wa la fi rìn, ìwúlò tẹsẹ̀ nu. Ọwọ́ la fi ṣe iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́, nínú ẹ̀kọ́ wa fún tòní ni a ó ti ṣe àgbéyẹ̀wò ẹ̀yà ara kan tí Sátánì ń lò láti fi dá àwọn arìnrìn-àjò sí ìjọba Ọlọ́run aláìkíyèsára padà lójú ọ̀nà náà. Kí ló dé tó fi jẹ́ wípé ojú ni mo mú fún ẹ̀kọ́ yìí? Kò sí ọ̀kankan nínú àwọn àgọ́ ara wa tá a bá kíyèsára tí ò lè dá wa padà. Kò sí. Bá a bá kíyèsára nípa ohun tí à ń fetí wa gbọ́, bá a bá kíyèsára nínú tí à ń fi etí wa gbọ́, tá a bá kíyèsára nínú tí à ń fi ẹnu wa sọ, ó lè dí wa lọ́wọ́ o láti lè padà sí ìjọba Ọlọ́run, láti lè dé ilé ológo. Ó lè dí wa lọ́wọ́, ó lè jẹ́ adínàgbò òkú fún wa bá a bá ṣọ́ra láti lè ṣe àkóso ẹsẹ̀ wa, ṣàkóso ọwọ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ojú yìí ní í ṣe pẹ̀lú ẹ̀yà ara kan ní àgọ́ ara wa tó jẹ́ wípé àwọn méjèèjì wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ gan. Ẹ̀yà ara wo ni mò ń sọ? Ẹ gbọ́, ojú ni ẹ̀yà ara kan tí ó ní àjọṣepọ̀ tí ó gún mọ́ pẹ̀lú ọkàn. Ọ̀rẹ́ tí ò ṣeé yà ó ní ojú àti ọkàn wa jẹ́. Mo wá wí pé ojú yìí ní àjọṣepọ̀ tí ó gún mọ́ pẹ̀lú ọkàn wa. Ojú ni ó máa ń ṣòfófó àwọn ohun tí ó pamọ́ fún ọkàn, èyí tí ọkàn ò rí. Ṣé rí ọkàn wa, inú ló wà, kò rí iná ríta, kò rí ìta, inú ni ọkàn wa wà. Ṣùgbọ́n ojú wa òun wà ní ìta. Ohun tí ojú wa bá ti wá rí, ojú wa ó lọ sọ fún ọkàn. Ẹ gbọ́ o, ní kété tí ọkàn wa bá sì ti wá mọ̀, kò mọ̀ tẹ́lẹ̀, ojú wa ló rí, ojú wa tó rí ti lọ sọ fún pé ọkàn, ohun tí mo rí rèé o. Ní kété tí ọkàn wa bá ti wá mọ̀ ni yóò ti yára ránṣẹ́ sí gbogbo àwọn ẹ̀yà ara tí ó kù láti jọ ṣe iṣẹ́ papọ̀ nínú ayé ọkùnrin tàbí obìnrin tí wọ́n wà nínú àgọ́ ara rẹ̀, bóyá láti ṣe ohun tó tọ́ tàbí ṣe ohun tí ò tọ́. Ohun tí ojú wa bá ti rí, bóyá ojú wa rí ohun tó dáa, yóò sọ fún ọkàn wa. Kíá ni ọkàn wa ó ti ránṣẹ́ pé àwọn ẹ̀yà ara tó kù, yóò ti ránṣẹ́ pé ọpọlọ, yóò ti ránṣẹ́ pé ẹsẹ̀, ọkàn ó ti ránṣẹ́ pé ọwọ́, ọkàn ó tún ti ránṣẹ́ pé ẹnu láti ṣe Àwọn iṣẹ́ yàjóyàjó eléyìí tí ojú wa ti gan ni. Bó bá sì ṣe pé ní tí ọ̀dà náà ni ojú wa rí, hey, tá a bá jẹ́ ọmọ Ọlọ́run tó ń gbé ìgbé ayé tara, ohun tójú wa rí yóò sọ fọ́kàn, ọkàn ó sì tún ránṣẹ́ pé àwọn àgọ́ ara wa tó kù láti lè ṣe lòdì. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ, ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ. Bí ojú rẹ̀ bá rí ọmọkùnrin tàbí ọmọ obìnrin tí ó rẹwà jù, tó rẹwà ju ìyàwó rẹ̀ lọ, o ti níyàwó, o ti níyàwó, ṣùgbọ́n nínú ìrìn àjò gbòkègbodò rẹ ló bá tó wá ṣe alábàápàdé ẹlẹ́yinjú ẹgẹ́ kan, ó lè ṣe ọkùnrin tàbí obìnrin. O lè ti níyàwó tàbí kọ́ ọ lọ́kọ ẹ̀yọ́, kó o tó wá ṣe alábàápàdé ẹnìkan tí ojú rẹ̀ rí, ojú rẹ̀ ò ní kó bá ọ, ojú rẹ̀ ò ní kó bá ọ. Kété tí ojú rẹ̀ bá ti rí, kíá ó ní ojú rẹ̀ yóò ti lọ ṣòfófó ohun tó rí fún ọkàn rẹ̀. Bí ọkàn rẹ̀ bá wá, bí ọkàn rẹ̀ tí ò bá wá ní agbára ẹ̀mí mímọ́ tó tó, tó bá jẹ́ wípé ẹ̀mí inú rẹ̀, ẹ̀mí inú rẹ̀ ò ní agbára ti ẹ̀mí mímọ́ tó tó láti lè tẹrí èrò ọkàn ẹ̀mí rẹ̀ bá, a jẹ́ wípé o ti rógonù, o ti rógonù. Hallelujah. Kíá tí ojú rẹ̀ bá ti sọ fún ọkàn rẹ̀ pé, ah, ọkàn, wá wo tí mo rí o, ah, obìnrin ìdá pọ̀, obìnrin ìdá pọ̀, ọ̀dà pọ̀ ju ìyàwó eléyìí tí ẹ̀ ń tá a wà nínú rẹ̀ tó fẹ́ lọ. Wàhálà dé. Ẹ gbọ́ o, èrò ọkàn rẹ yóò sọ fún ojú rẹ, iṣẹ́ yá, iṣẹ́ ti yá. Kíákíá yóò ti pe àwọn ẹ̀yà ara rẹ láti bẹ̀rẹ̀ iṣẹ́. Èrò ọkàn rẹ, sẹ́mi pé ojú ti sọ fún ọkàn, ọkàn rẹ wàá lọ sọ fún ojú rẹ láti tún ṣe àyẹ̀wò arẹwà obìnrin tàbí ọkùnrin tí o rí yìí lẹ́ẹ̀kan sí. Ọkàn wàá sọ fún ojú rẹ pé tún wò, ha, sórí ìrí àkọ́kọ́ tó o kọ́kọ́ rí un, hallelujah, arábìnrin tó o rí un lẹ́yìn ìyàwó tó o ti fẹ́, ìrí àkọ́kọ́ tó o rí un, má gbìyànjú àti tún wò mọ́, má tún wò mọ́. Èrò ọkàn rẹ ó wàá sọ fún ojú rẹ wípé tún wò, sórí tó o bẹ́ẹ̀ tún wò lẹ́ẹ̀kejì, ewu ti dé. Mo wá wípé bá ọ bá wá tún gbìyànjú àti wo àwòrán yìí sí, a jẹ́ wípé o ti kó sí páńpẹ́, o ti kó sí páńpẹ́. Ọlọ́run nìkan ló wá kù tó lè gbà ọ́. Kíá ni ọkàn rẹ yóò ti ránṣẹ́ pé àwọn ẹ̀yà ara rẹ tó kù. Ojú tó padà lọ sọ́dọ̀ ọkàn, ọkàn wò, ká mọ́ parọ́ sí, àní mo rí sẹ́ ọ̀rẹ́ wa gan ẹ́ẹ́. Kíákíá ni ọkàn rẹ yóò ti yára pé àwọn ẹ̀yà ara tí ó kù. Ẹ̀yà ara àkọ́kọ́ tí ọkàn rẹ yóò kọ́kọ́ pè ní ọpọlọ. Ọpọlọ rẹ ò ní ọkàn rẹ ó kọ́kọ́ pè fún iṣẹ́. Ọpọlọ rẹ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ èrò ọkàn rẹ ni yóò kọ́ ní ọ̀nà tí wàá fi rin ìrìn àjò ẹ̀ṣẹ̀ pẹ̀lú arábìnrin tàbí arákùnrin náà. Ọpọlọ rẹ ni ó wàá kọ́. Ojú ti rí, ó ti sọ fọ́kàn, ọkàn ti pe ọpọlọ, ọpọlọ rẹ ni ó wàá kọ́. Ẹ̀rù kọ́kọ́ lè bà ọ́ ná wípé mo ti níyàwó. Ọpọlọ rẹ ó jẹ́ ọmọ wípé kò sí ní tó burú nínú kéèyàn tó ní olórí lúùlù míì ẹ̀yọ́ lẹ́yìn ìgbéyàwó. Tó o bá láǹfààní láti wà lábẹ́ ẹsẹ̀ ìránṣẹ́ yìí, tó ń yan àlè, tó o jí obìnrin, ọpọlọ rẹ ní ń kọ́ ní tí ọ̀dà pé kò ṣe. Ìrí ojú sọ fọ́kàn, ọkàn sọ fún ọpọlọ, ọkàn fa iṣẹ́ lé ọpọlọ lọ́wọ́. Ọkàn rẹ ni ó sọ fún ọ wípé o lè lálẹ́, o lè lọ́kọ́ ẹ̀mí lẹ́yìn ọkọ rẹ, tọkọ rẹ ò sì ní mọ̀. Ọpọlọ ni ó sọ fún ọ wípé kó o fi nọ́mbà obìnrin, kó o fi séèfù nọ́mbà àlè rẹ. Hallelujah. Ó ní bàbá Kọ́ládé yóò fi wá di ìyá Kọ́ládé. Hallelujah. Mọ́mí ṣe bẹ́ẹ̀ bọ́ bẹ́ẹ̀ tí ṣe ẹ̀ dádì náà ń kọ́. Ọpọlọ yín ní ń kọ́ yín ní àwọn ọ̀nà tẹ́ ẹ gbà fi ẹ̀ṣẹ̀ yín pamọ́ kọ́ mọ́ bá a hàn. Èyí tẹ́ ẹ sì ń fi pamọ́ kọ́ mọ́ bá a hàn yìí, àfàìmọ̀ kọ́ mọ́ pa yín nípa tara àti nípa tẹ̀mí. Hallelujah. Mo wá wí pé lẹ́yìn èyí ni ọ̀rọ̀ tó kan ẹsẹ̀. Ojú sọ fún ọkàn, ọkàn sọ fún ọpọlọ. Lẹ́yìn èyí ni ọ̀rọ̀ tó wá kan ẹsẹ̀. Arábìnrin tó rí tó rẹwà ju ìyàwó rẹ lọ yìí, ọkùnrin tó rí tó dáa ju ọkọ rẹ lọ yìí, lẹ́yìn ìgbà tí ọpọlọ bá ti sọ fún ọ tó ṣe ń tó kù náà ni pé kó o fi ẹsẹ̀ rẹ rìn lọ ọbẹ̀, ọ ẹsẹ̀ rẹ ló fi rìn lọ bá obìnrin tàbí ọkùnrin. Abánidẹ́sẹ̀ ọkùnrin tó rìn wádọ̀ rẹ, ẹsẹ̀ lẹ́ẹ̀fi jọ rìn pàdé ara yín. Ẹ wo bí àwọn ẹ̀yà ara yìí ṣe ń ṣiṣẹ́ wọnú ara wọn. Kí ló fà á? Ojú wa. Ohun tí à ń fi ojú wa wò ó ní í ṣe pẹ̀lú ibi tá a bá ìrìn àjò ayé wa já o. Ẹ gbọ́ mi o. Lẹ́yìn tí ẹsẹ̀ rẹ bá ti gbé ọ dé ibẹ̀ tán ni ó wá ku iṣẹ́ ẹnu, mouth. Ìgbà tí ojú rí, ẹnu ò lè tí ì ṣiṣẹ́ torí pa àti ìrìn ẹnu níṣẹ́ kèétí ìdé ìkóríta tí ẹnu ò ti sọ̀rọ̀. Ojú rí, ó sọ fọkàn, ọkàn sọ fún ọpọlọ, ọpọlọ sọ fún ẹsẹ̀, ẹsẹ̀ ti débẹ̀ báyìí. Lẹ́yìn èyí ló tó wá kan iṣẹ́ ẹnu. Ẹnu rẹ ni ó wàá bá obìnrin àjòjì sọ̀rọ̀. Ẹnu rẹ ló fi wá sọ fún pé o sì nífẹ̀ẹ́ rẹ o. Ìyàwó tilé rẹ̀ ńkọ́? Ojú rẹ̀ sáà fẹ́ pa ọ́, ojú kòkòrò rẹ̀ fẹ́ pa ọ́. Yorùbá wípé àìní àmójúnú wèrè ní jẹ́kẹ́rù rẹ̀ ọ̀pọ̀. Ọkàn rẹ̀ yìí, ọpọlọ rẹ̀ yìí, ẹsẹ̀ rẹ̀ yìí, ẹnu búkú rẹ̀ yìí, ó sáàfẹ́ kọ́rán ọ ní ọ̀run àpáàdì. Ẹ gbọ́ mi o. Ṣé ẹ rí ẹ̀kọ́ tá à ń gbọ́ yìí? Àwọn ọmọ Ọlọ́run ló wà fún o. Àwọn ọmọ Ọlọ́run ló wà fún o. Bí àwọn kan bá gbọ́, ó lè ṣàjòjì lára wọn. Wọn á ní kí leléyìí ń sọ yìí? Ṣé n ti ń sọ ni wípé ká má tún fẹ́ ìyàwó míì lẹ́yìn ìyàwó wa? Ṣé ẹ rí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n jẹ́ àjùmọ̀rìnrìn àjò, tá a jọ jẹ́ àjùmọ̀rìnrìn àjò sí ìjọba Ọlọ́run ní ẹ̀kọ́ yìí wà fún. Kò lè yé yín dádì bẹ́ẹ̀ bá jẹ́ akóbìnrin jọ, kò lè yé yín. Ẹ̀yin ẹ̀ kàn gbé ẹ̀kọ́ yìí síbì kan. Ẹ má bínú, kì í ṣe tiyín, ẹ̀kọ́ yìí ṣe tiyín. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n mọ ohun tí Ọlọ́run fẹ́, tí wọ́n mọ ohun tí Ọlọ́run sọ, tí wọ́n èlò ayé wọn, tí wọ́n èlò ọmọ Ọlọ́run lọ́wọ́, tí wọ́n dúró nínú ìlànà májẹ̀mú titun, tó jẹ́ wípé ní tí wọ́n rí lọ́wọ́ Jésù, ní tí wọ́n rí nínú ìwà àwọn àpòstélì inú májẹ̀mú titun ni wọ́n dúró lé. Àwọn ní ẹ̀kọ́ ìwà fún. Ẹ mọ̀kùlẹ̀ bá ara yín jiyàn lórí ẹ̀. Tí ó bá ti ṣiṣẹ́ fún ọ, wọ̀kú o. Ẹ gbọ́ mi o. Lẹ́yìn èyí ni ó tó wá kan ọwọ́ rẹ. Ojú rẹ ti rí, ó sọ fọ́kàn rẹ, ọkàn sọ fún ọpọlọ, ọpọlọ rẹ rán ẹsẹ̀ rẹ níṣẹ́, ẹnu sọ̀rọ̀. Lẹ́yìn èyí ló tó wá kan ọwọ́, ọwọ́ rẹ ló fi dì í mú. Àwọn ìbálòpọ̀ kò tọ́ tẹ́ ẹ̀ ní lẹ́yìn ìgbéyàwó lónìí, ọwọ́ yín ń ṣiṣẹ́ ń bẹ̀. Ó ní ń tọ́ ọwọ́ yín náà ó ṣe kèmí parí síbẹ̀. Ẹ gbọ́ mi o. Lẹ́yìn èyí ni ó tó wá kan ẹ̀yà ara ibi ìkọ̀kọ̀ rẹ. Ẹ̀yà ara ibi ìkọ̀kọ̀ rẹ, ojú rẹ ti rí, ó sì ti jẹ́ kọ́kàn rẹ̀ ọmọ wípé ẹni tó ń rí rẹ wà ju ẹni tó fẹ́ lé lọ, ìwà rẹ̀ dá ju ẹni tí ó fẹ́ lé lọ. Ńṣe ni àgọ́ ara rẹ̀ ó wá bẹ̀rẹ̀ iṣẹ́kíṣẹ́, iṣẹ́ bú, ìgbé fúkẹ́fúkẹ́ ara ẹ̀ṣẹ̀ yóò wá dé. Ha! Kìrìsìtẹ́nì tó ń tasẹ̀ àgẹ̀rẹ̀, tó sì ń gbà kí ojú rẹ̀ ó darí rẹ̀ sí ohun tí ò dá, ni yóò parí ìrìn àjò ayé rẹ̀ sí ibi tí ò dá o. Ẹ gbọ́, mo wí pé má ṣe tó wò lẹ́ẹ̀mejì, bí ojú rẹ kúrò láàárẹ̀.
Má ṣe tún wò lẹ́ẹ̀mejì, gbé ojú rẹ kúrò lára rẹ̀. Mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí pé bí ojú wa rí nǹkan lẹ́ẹ̀kan kì í ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn lè gbé ojú síbi kan kẹ́yìn orí tó lè múni padà, ṣùgbọ́n jọ̀ọ́ má tún wò mọ́, má ṣe kẹ́ni, má tún wò mọ́. Orí àwọn obìnrin oníhòhò ní ìta, gbogbo ọyàn wọn rèé tí wọ́n kó ta gbangba, ẹ̀ẹ̀kan lórí, má tún wò mọ́. Hallelujah. Sórí tó o bá lọ tó ń wò, èròkèrò ó dènú ọkàn rẹ̀, èròkèrò ó dènú ọkàn rẹ̀. Òmíràn ojú yìí ó wà lára àwọn tó gbógun ti Dáfídì, tó bá ayé Dáfídì jà, tó bá ayé Dáfídì jà. Praise the Lord. Àwọn oníhòòhò obìnrin lọ́pọ̀ láyé, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé àwọn oníhòòhò ọkùnrin lọ́pọ̀ láyé. Àkókò tá a wà yìí, àwọn ìran tí ó lójútì, àwọn ìran tí ó lójútì ló wà láyìíká wa, tá à ń bá gbé, tá a jọ ń ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kódà tá a jọ ń lọ ṣọ́ọ̀ṣì. Kò yà ẹ́ lẹ́nu lónìí wípé ọ̀pọ̀ ọ̀pọ̀ àwọn ọkùnrin àkókò yìí ní ṣòkòtò dúró ń di wọn mọ́. Wọn kúkú ní bẹ́ẹ̀tì wọ́n ní ọ̀já aṣọ ṣòkòtò máa ra rárá, ìṣe ni wọ́n ó di agbára rẹ̀ kù, wọ́n á fa ṣòkòtò wọn sílẹ̀. Gbogbo ihò dí wọn lẹ́ẹ̀sì máa wò níta. Àwọn tó bá ń bọ̀ lẹ́yìn, wọ́n máa wo ihò dí odidi ọkùnrin níta. Kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan. Hallelujah. Wàhálà ti bá ayé àwọn àgbàlagbà míì náà tí wọn ò lọ lọ. Tó bá wá ń lọ lẹ́yìn irú wọn, mọ́ wò wọ́n lẹ́ẹ̀mejì. Bí obìnrin míì bá bẹ̀rẹ̀ pé kóun ò mú nǹkan rẹ̀ tó jábọ́ báyìí, àwọn oúnjẹ ọmọ rẹ̀ méjèèjì ó sì fẹ́ẹ̀ lè yọ ọ́ ta. Bí wọ́n bá rán aṣọ ní àkókò tá a wà yìí, wọ́n lè mọ́ fapá sí kó jẹ́ wípé ọyàn wọn ni ó dùn fún apá. Àwọn ìran aláìlójútì tá a jọ ń gbé nù, mọ́ wò lẹ́ẹ̀mejì, gbé ojú rẹ kúrò lára rẹ̀ kó má bàa kó bá ọ. Kò sí ohun tí ó burú láti wo nǹkan lẹ́ẹ̀kan, ṣùgbọ́n tí a bá rí wípé ohun tí ó lè kó bá wa ni, a gbọ́dọ̀ tún wò lẹ́ẹ̀kejì mọ́. Bí a ti kó ojú ẹni níjàánu, kí ojú rẹ kó má bàa di ìdẹkùn fún ọ. Ẹ̀yin ará, Jóòbù mọ̀ pé òun ti ní ìyàwó tóun, kò sì tún jẹ́ kí obìnrin kankan tún wú òun mọ́. Ó ní Jóòbù ṣe wípé, èmi ti bá ojú mi dá májẹ̀mú, ǹjẹ́ èmi ò á ṣe tẹjúmọ́ wọn díà? Ọjọ́ tí Jóòbù ti ní ìyàwó kan tí í ṣe ìyàwó tiẹ̀ ló ti pe ojú ẹ̀, ó sì ti bá a dá májẹ̀mú pé ìwọ ojú mi, n ò tún ní fi ọ́ wo obìnrin mi mọ́ yàtọ̀ sí obìnrin kan tí mo fẹ́ yìí. Jóòbù orí 31 ẹsẹ̀ 1 láti rí. Jóòbù orí 31 ẹsẹ̀ àkọ́kọ́ ló sọ bẹ́ẹ̀. Job 31:1. Jóòbù wípé èmi ti bá ojú mi dá májẹ̀mú, èmi ò á ṣe tẹjúmọ́ wọn díà. Dádì, kí ló tẹ̀yin náà bá ojú yín sọ̀rọ̀? Ojú yín tí ó gbé bì kan yìí. Mọ́mì, kí ló dé tẹ̀ ń jẹ́ kí ojú yín ó tì yín kì? Tó ẹ gbọ́ o, bí o bá wo ohun ẹ̀ṣẹ̀ jù, tó o bá wo ohun ẹ̀ṣẹ̀ jù, Sátánì yóò darapọ̀ mọ́ èrò ọkàn rẹ, yóò sì borí rẹ. Nígbà náà ló wà á rí wípé kí wow, obìnrin tàbí ọkùnrin tí o rí yìí ó rẹwà ju ìyàwó àti ọkọ rẹ lọ, torí pé n tó rí wọn ti wò jù. Ìgbà náà ló wà á rí àwọn ẹwà tí ń bẹ lára rẹ̀, ló wà á mọ̀ wípé kò tí ẹ rẹwà tó ìyàwó rẹ. Lògùn bá dé, kí ló ń wò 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 sí? Ìkejì, obìnrin tàbí ọkùnrin tí o rí yìí, ìgbà náà ló tó wá mọ̀ wípé ó ní ìwà ju ìyàwó tàbí ọkọ rẹ lọ. Obìnrin ló níwà báyìí, torí pé ó ti wò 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 ó ti wò jù, èṣù ti dàpọ̀ mọ́ èrò ọkàn rẹ. Obìnrin tàbí ọkùnrin tí o rí yìí, nígbà náà ló wá rí wípé Ọkùnrin ló dáa báyìí, obìnrin ló dáa báyìí, ẹ wò bó ṣe máa rá mú, kódà ọmọ ara mú ju ìyàwó mi lọ. Ìyàwó tẹ́ ẹ ti jọ ń gbé tipẹ́tipẹ́, tẹ́ ẹ ti jọ ń gbé tipẹ́tipẹ́, tó ò rí àṣìṣe rẹ̀, ò rí tẹ́lẹ̀ wípé ìyàwó rẹ̀ bọ́ bá ròrò etí kan gòjù kan lọ, ò rí tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ogun òmìrán ojú rẹ̀ dé tó mú kó o wo obìnrin àjòjì láwò tún wò, wàhálà bá dé. Ìgbà náà ló wá rí wípé àwọn aṣọ tó wọ̀ ó múra wọn. Ah, obìnrin mọ kọ́lọ̀ o, hallelujah. Ah, ọkùnrin lọ ga báyìí lọ́nà báyìí, ẹ wo aṣọ tó wọ̀ bó ṣe ṣe wẹ́gí lára rẹ̀. Ah, Èṣù ti dénú, àfi kí Jésù ò tètè gbà á o. Ẹ gbọ́ o, nígbà náà ni wàá bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ àwíjàre tí ò nítumọ̀. Ìgbà tó bá ti tó ti wo ohun tí ó yẹ kó wò láwòjù, nígbà náà ló wá bẹ̀rẹ̀ àwọn àwíjàre ọ̀rọ̀ rádaràdá tí ò nítumọ̀. Nígbà náà ló mọ̀ wípé ìyàwó rẹ ti dúdú jù, ìyàwó mi ti dúdú jù jàre. Ṣé èèyàn pupa ni tẹ́lẹ̀ nígbà tó fi fẹ́? O ò rí tẹ́lẹ̀ kò dúdú. Hallelujah. O ti lọ rírì kúrì, ojú rẹ ti kó bá ọ fẹ́ dalé rẹ rú, ó fìyà jọmọ ọlọ́mọ, ọ sọmọ ọlọ́mọ di single mother, ó fẹ́ jọmọ ọlọ́mọ ó di adálémosú. Praise the Lord. Sórí ìyàtọ̀ sí wípé ó lè ṣàkóbá fún ọ láti déjọba Ọlọ́run, yóò tó ṣàkóbá fẹ́ni tó fẹ́. Èyí jójú rẹ̀ ò gbébì kan, jójú rẹ̀, ojú rẹ̀ yóò gbébì kan. Gbogbo tá a sì ń sọ ẹ̀kọ́ yọ ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run náà lẹ́ o, kò yọ ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run náà lẹ́ o. Rándanràndan tó dáyé, kọlùkọlù rẹ̀ kọlùjọ kọlu ọmọ ọjọ́, ó tó kọlu ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Kí ni àǹfààní ìyàwó kan tí gbogbo ayé mọ̀ mọ̀ tí àlè rẹ̀ pọ̀ rẹpẹtẹ ń ta? Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run míì gan tún máa lé ọkọ ẹ̀, dádì, ah, ojú yín ń ta mí, ojú yín ń ta mí. Nígbà náà lẹ́wìí pé ìyàwó yìí ti kúrú jù, nígbà ojú yìí ti rírì kúrú, ẹ ti rẹ́ni tó ga ẹ́ gbà náà lẹ́gbàá, ìyàwó mi sì á kúrú báyìí, ṣé gíga lọ fẹ́ ńgbà tó fẹ́? Hallelujah. Nígbà náà lẹ́wìí pé ìyàwó yín ò kàwé, kò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni ò gbọ́ Faransé. Ṣé ọ̀mọ̀wé nígbà tẹ́ ẹ fẹ́? Ẹ mọ̀ tẹ́lẹ̀ pé kò lọ sùkúù, ẹ mọ̀ tẹ́lẹ̀ pé kò lè fìdí ìgò kan owó tẹ́ ẹ fi fẹ́. Ẹ wá fẹ́ tó bímọ tán, ojú yín wá mú rí tí ọ̀dà ń ta tẹ́ ẹ rò pọ̀ dáa. Ẹ wá gbé sí ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú gbé ayé ìyàwó yín. Ọmọ ṣe o, ẹ̀gbọ́n o. Ńlọ́fà tí ọ̀pọ̀ ọkùnrin mọ́ bá ti rí tí ọ̀dà ń ta, ìgbà náà wọ́n ó wí pé ìràwọ̀ àwọn àtìyàwó àwọn ò bára mu mọ́. Wòye alágbájá wá, ibi abáde ò tiẹ̀ ti dáa. Gbogbo ibi tó ń jáde lọ tí wọ́n sọ fún ni wípé ìràwọ̀ àwọn ò báramu, kò báramu, ìràwọ̀ ọwọ́ ò báramu, akọ̀fẹ́ra. Ìràwọ̀ tó wò tẹ́lẹ̀, ilé àwọn awòràwọ̀ tó ọ̀ lọ tẹ́lẹ̀ kó o tó fẹ́. Ókè, ẹjá gbà wípé ìràwọ̀ yín ò báramu, bí ìwọ ṣe fẹ́ lu ayé rẹ nù, bí o ṣe fẹ́ lu ayé rẹ nù, ọmọ Ọlọ́run tí ń tọ́ àwọn awòràwọ̀ lọ, bí ìwọ ṣe fẹ́ lu ayé rẹ nù. Ká wá gbà wípé ìràwọ̀ yín ò bára mu. Ọmọ tẹ́ ti wá bí ìbò lẹ́ ti ṣe wọ́n sà. Ìgbàjẹ́ wípé ìràwọ̀ ìwọ àti ìyàwó rẹ, wọ́n ní ìràwọ̀ iná àti ìràwọ̀ omi lẹ́yìn méjèèjì, àti ìràwọ̀ atẹ́gùn àbẹ̀wò wọn ń pè é. Hallelujah o. Wọ́n ti sọ fún yín nísìn pẹ̀lú ọjọ́ orí tí wọ́n bí iye, wọ́n ti bá ń wò ó táwọn ní pé Scorpion ní tiẹ̀, èwo wọ́n tó máa ń sọ ẹ lè fẹ́ra mọ́. Tó ẹ yá sọ fáwọn àwòrán yín pé bò lẹ́ ti sọ mọ́, bóyá kẹ́ ẹ la abẹ́ yé kẹ́ ẹ kó ọmọ sí padà, torí àwọn ọmọ tẹ́ ẹ bí ìgbéyàwó yín bá fọ́, ọmọ ìlẹ́fìyà jẹ, ẹlẹ́dàá àwọn ò sì ní dáríjìn, ẹlẹ́dàá àwọn ò ní dáríjìn. Ẹ ti bímọ lẹ̀, ẹ ti dáràn, bó lẹ ti fẹ́ ṣe bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ra mọ́. Ìràwọ̀ tó ti papọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ tẹ́ ẹ ti jọ pàdé, tí brọ́dà tí brọ́dí tí dádì tẹ̀ ń wò mí, brọ́dà tẹ̀ ń wò mí, tí wọn ò ti nísinmi, tí wọ́n ń dààmú ọmọ yìí, tí wọ́n ń dààmú ẹ̀tì tí wọ́n fi rí fẹ́, tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìràwọ̀ papọ̀ ńgbà náà. Ṣùgbọ́n ní ìsìn ojú wọn ti rí, ó ti rí, ojú wọn ti rí nǹkan mìíràn tó yàtọ̀ ń ta. Ìràwọ̀ pa, ìràwọ̀ wàá papọ̀ mọ́, sẹ́ẹ̀kún ọmọ ìpadà wọnú yẹn lẹ́. Bí ọ̀rọ̀ Nikodémù, Gbọ́ mi o, pẹ̀lú àwọn ìwà rẹ tí ó yàtọ̀ yìí, ṣé kìí ṣe wípé èṣù ti ń lo òmìrán ojú rẹ láti dá ọ padà kúrò ní ojú ọ̀nà àti padà sọ́run? Éfà ṣubú sọ́wọ́ òmìrán ojú rẹ̀. Éfà ṣubú. Òmìrán ojú yìí ni èṣù lò fún Éfà láti jà ní olè ẹ̀mí gígùn àti ìgbé ayé àlàáfíà, tí ó sì gé àjọṣepọ̀ tí ó wà láàrin rẹ̀ àti Ọlọ́run dànù. Ó mọ̀ ṣe o. Ìwé Genesis orí 3 ẹsẹ̀ 6 wípé nígbà tí obìnrin náà sì rí, nígbà tí obìnrin náà sì rí, kì í ṣe ìgbà àkọ́kọ́ eléyìí tí Éfà ó rí èso ìrè, ṣùgbọ́n ó tẹjú mọ́. Sátánì ni ó tẹjú mọ́, Éfà náà sì tẹjú mọ́. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, kò rí tẹ́lẹ̀ kò dára ní jíjẹ, ṣùgbọ́n ní ìsìn ó ti tẹjú mọ́, ó wá rí pé ó dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú, ó dára. Káì, iye tí ó pa ọlọ́kùnrùn ní máa ń wù jẹ́ ńgbà mí o. Ọlọ́kùnrùn tó ní wọ́n bá ń wá omi ejò abìrùsóró tó sọ pé òun lòún fẹ́ jẹ, àfi káwọn aráalé rẹ̀ ká lọ máa palẹ̀ mọ́, ó ti fẹ́ kú nù. Àti pé ó sì dára fún ojú àti igi tí ń fẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, òun náà sì jẹ. Ha, n tí ọ̀pá ẹlòmíín ń wá ká. Àwọn kan ti lówó, wọ́n ti lówó rí, wọn ò lówó mọ́. Ìfàyàlùyàjòjì ló ba ayé wọn jẹ́ sáà. Sí èsì tó kó bá eré táyé yìí fi di lẹ́lẹ̀, tẹ́ fi wá di ológun àná, tẹ́ ń tó ní yín tó fi wá di ẹni tí ò ní, tí ìrànṣẹ́ Ọlọ́run yín tí Ọlọ́run lò tẹ́lẹ̀ tó fi wá di ẹni tí Ọlọ́run sí, tí ẹ̀mí Ọlọ́run sí fóònù ayé rẹ̀. Sí èsè wípé ẹ̀yin náà ti lọ wo ohun tí ò yẹ kẹ́ ẹ wò? Sí èsè pé ẹ ti lọ rí ohun tí ò yẹ kẹ́ ẹ rí? Sí èsè pé ẹ ti lọ ṣe ohun tí ò yẹ kẹ́ ẹ ṣe? Sí èsè pé ẹ ti lọ tọ́ ẹ̀ṣẹ̀ wò lẹ́yìn òde ìgbéyàwó yín? Èyí tí Ọlọ́run ti ọwọ́ yín ṣe deliverance tẹ́lẹ̀, tẹ́ ẹ bá gbàdúrà tí ìyanu ọmọ ṣẹlẹ̀, tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ mọ́ ríran, Ọlọ́run máa ń fi ràn yín. Nísìnyí ojú ẹ̀mí yín ti fọ́ pátápátá, ọ̀rọ̀ yín ti dàbí ti Sọ́ọ̀lù ọba, ẹni tí Ọlọ́run ọba sọ̀rọ̀ mọ́ nípa àwọn wòlíì, nípa ìran, nípa àlá tàbí nípa wúrímù. Ayé yín ti jò pátápátá, ògo àná lókù tẹ́ ń lò, nǹkan ti ń ṣe yín. Ẹ lè mọ̀ tí ìfura, ṣùgbọ́n àwọn èèyàn ti ń fura sí yín pé dádì ò rí báyìí tẹ́lẹ̀. Ayé yín ń ta á lọ, ayé yín ń ta á lọ. Ẹ mọye ìbálòpọ̀ kò tọ́ tẹ́ ẹ ní lọ́dún yẹn, ẹ ti jò lẹ́mìí, ẹ ti jò lára. Òmìrán ojú yẹn mọ̀ jù ó tì yín pa. Hallelujah. Ọkùnrin kan wà tí ó ṣubú sọ́wọ́ òmìrán ojú rẹ̀ nínú ìwé Òwe orí 7 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 23. Ọkùnrin kan wà, àmórúkọ rẹ̀, Solomoni ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọkùnrin yìí rí obìnrin tí ó wọ aṣọ ìhòhò, aṣọ tó fi igbá àyà lẹ̀. Ó rí báyìí, lára rẹ̀ ọ̀bà gbádùn mọ́, ọmọ sí o. Ọkùnrin yìí rí ọmọ obìnrin tí ó fi oge àṣejù bà ayé rẹ̀ jẹ́, ó sì ti torí èyí ṣubú yakata sọ́wọ́ rẹ̀. Àṣé èṣù ló rán arábìnrin náà ní iṣẹ́ láti gbẹ̀mí ọkùnrin. Ẹ lọ kàwé òwe yẹn, ẹ lọ kà. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 23 rẹ̀ ń bí. Proverbs 7:10-23 to 23. Ọ̀dà sì kíyèsí, obìnrin kan pàdé rẹ̀, ó wọ aṣọ panṣágà, alárekérekè àyà. Ó jẹ́ aláriwo àti alágídí, ẹsẹ̀ rẹ̀ kì í dúró nílé rẹ̀. Nísinsìnyí ó jáde, ó wà ní ìgboro, ó sì ń bá ní ibi igun ilé gbogbo. Bẹ́ẹ̀ ni ó dì í mú, ó sì fẹnu kò ní ẹnu, ó sì fi ọ̀yànjú wí fún un pé, ọ̀rẹ́, ọrẹ àlàáfíà ń bẹ lọ́wọ́ mi, lónìí ni mo ti san ẹ̀jẹ́ mi. Ẹsẹ̀ 15, nítorí náà ni mo ṣe jáde wá pàdé rẹ láti ṣe àfẹ́rí ojú rẹ, èmi sì rí ọ ní tí ọ̀dà lórí. Ẹsẹ̀ 16, èmi ti fi aṣọ títẹ́ ọlọ́nà tí àkéte mi, ọlọ́nà fẹ̀fín àti aṣọ ọ̀gbọ̀ dáradára ti Íjíbítì. Èmi ti fi tùràrí olóòórùn dídùn ti míríà, aloe àti kinamoni sí àkéte mi. Wá, jẹ́ kí a gba ẹ̀kọ́ ìfẹ́ wa títí yóò fi di òwúrọ̀. Obìnrin olóbìnrin sọ̀rọ̀ sọ́kùn ọlọ́kùnrin yìí ó jẹ́ kí a fi ìfẹ́ tu ara wa lára, nítorí pé ọkọ mi kò sí nílé, ó lọ sí ìrìn àjò ọ̀nà jíjìn, ó mú àsùnwọ̀n owó kan lọ́wọ́ rẹ̀, yóò sì dé ní òṣùpá àrànmọ́jú.
Ọ̀rọ̀ rẹ̀ dára, ọ̀rọ̀ rẹ̀ dáradára ni ó fi mú ọkùnrin, ìpọ́nú ètè rẹ̀ ni ó fi ṣẹ́ ní apá. Ẹsẹ̀ 22, ó sì tọ́ ọ lọ lẹ́sẹ̀ kan náà bí màálùú ti ń lọ sí ibùpa tàbí bí aṣiwèrè ti ń lọ sí ibi ọgbọ́n ìfàbàkọ́. Ẹsẹ̀ 23, títí ọfà fi gún ní ẹ̀dọ̀, títí ọfà fi gún ọkùnrin lẹ́dọ̀. Ó para ẹ̀ àníyàtọ̀ sí àti padà sọ fònífò lọ́rùn rẹ yìí, tó ń torí obìnrin kan bọ́ sórí obìnrin mi, tó ń torí ọkùnrin kan bọ́ sórí ọkùnrin mi, ọ̀hún rẹ̀ lè mọ̀ ọ́ para rẹ̀, ó ṣe ara rẹ̀ léṣe, kò yóò kú báyìí, kò yóò káìsàn báyìí. Ẹgbẹ́ o, Sátánì fẹ́ ba ayé rẹ jẹ́ ni. Bọ́ọ̀bà mọ̀ bí a ti gbójú kúrò nínú àwọn ohun tí ò dára tí Sátánì ń kùn ní wúrà. Àwọn olórí lùlù rẹ̀ tàì, wọn ò dá tọkọ rẹ̀, wọn ò dá tóyàwó rẹ̀. Sátánì kún wọn lọ́dà wúrà ni. Yín tí ń bẹ́nu ayé wọn ò dáa. Bàbá bọ́lọ́mọ bọ́mọ, Sátánì ọ̀fẹ́ ọ̀làkójọ ni. Sórí ńgbà tó bá dáa fún àwọn ọmọ ọlọ́mọ tó ń bá àwọn obìnrin olóbìnrin tọ́ yìí, tó ń bá sanwó iléèwé, tó ò sanwó iléèwé àwọn ọmọ rẹ̀ yìí, sórí ńgbà bá rí ọwọ́ rẹ tó rí ẹsẹ̀ rẹ, ìgbà náà lọ́ọ́ mọ̀ pé òwò àṣedànù ló ṣe. Ẹni tí bá ṣe ọmọ ẹyẹ lóore kò lè rérè kankan bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ ayé rẹ̀ sì rí nu, o ò lè rérè kankan mú bọ̀. Sórí ńgbà bá dáa fún ọmọ nǹkan, wọn ò lè mọ̀ bí bàbá, torí ẹ mọ̀ pé èsè bàbá àwọn ọjọ́ nǹkan ẹ̀yẹ wọn ò lè jókòó ń bẹ̀. Irú àṣedànù orí ibú wo ló ń ṣe? Àníyàtọ̀ sí pé àti padà sọ ọ pàdánù àwọn ohun tó pọ̀ nípa tara, ó sì ṣòfò àwọn ohun tó pọ̀ nípa tẹ̀mí. Ẹ̀gbọ́n, ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run ni òmìrán ojú ti kó bá. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run tí wọn kò gbé ìgbé ayé ìkíyèsára, ó ti sọ ọ̀pọ̀ di èrò ẹ̀wọ̀n. Àníyàtọ̀ sí àtidéjọba ọ̀run, ó ti mẹ́lòmí, ó ti sọ sẹ́wọ̀n. Ọmọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, hallelujah, tí wọ́n lọ bá àwọn mọ̀jẹ̀sín lájọṣepọ̀, ẹlòmíì ti wà lọ́gbẹ́wọ̀n, ẹlòmíì ti wà lágòdì, ẹlòmíì ti wà ní abolongo, ẹlòmíì wà lálágbọ̀n lónìí tí mò ń sọ̀rọ̀, torí ojú rẹ, èrò ọkàn rẹ, ọpọlọ rẹ, ìrìnsí rẹ, ó sì kú bá ọ. Ó ti tú ìjọ mẹ́rànṣẹ́ Ọlọ́run mélòó rí. Ta ni ó gbà kíyàwó òun ó wá ṣọ́ọ̀ṣì rẹ? Ìwọ tí wọ́n mọ̀ pé kò sí obìnrin tó lè wá sọ́dọ̀ rẹ, kọ́ ọ mọ̀bọ̀n rìnrìn àjò ẹ̀ṣẹ̀. Ìkàbọ̀dù, ìkàbọ̀dù, ìtumọ̀ ẹ̀ ni pé kò sógo mọ́, sógo mọ́ lára rẹ̀. Àwọn yẹn ti ń fi ilé ìjọsìn rẹ̀ lẹ̀. Ayé rẹ̀ ò ṣeé tọrọ, ipa ayé rẹ̀ ò ṣeé tọ̀ fún wọn. Wọn ò rí ọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere, wọn ò rí ẹwà àti ìwà ìránṣẹ́ Ọlọ́run lára rẹ mọ́. Ògo Ọlọ́run ti ṣí kúrò ṣọ́ọ̀ṣì rẹ̀. Àwọn díẹ̀ tó kù ṣọ́ọ̀ṣì rẹ lónìí ni pé wọ́n sáà ti ẹ̀ dúró wípé ẹ kò lè burúburú ọmọ kẹ́nìkan mọ́ ni. Ọ̀pọ̀ àwọn tó sì dúró náà jẹ́ àwọn tẹ́ ẹ ti jọ rìnrìn àjò kò tọ́. Ó mọ̀ sí o. Dádì, sẹ́ẹ̀sì máa bá a lọ bẹ́ẹ̀, sẹ́ẹ̀sì ní ṣe àtúnṣe ayé yín báyìí. Ó ti sọ ìránṣẹ́ Ọlọ́run míì di oníyẹ̀yẹ́ nínú ìjọ àti ní àdúgbò. Wọn á ní ta ni ẹni tí ń lọ ìránṣẹ́ Ọlọ́run wà lélẹ́yìn, pásítọ̀ wà lélẹ́yìn, àbí panijẹ́. Wọ́n á ń pè ń panijẹ́, ìránṣẹ́ Ọlọ́run, wòlíì wà lélẹ́yìn, àbí wo sí wo bí wọ́n wá do níyẹ̀yẹ́ nínú church. Bó bá fẹ́ gbé wàásù kalẹ̀, àwọn tó ti mà sí rírà àmọ́ yín mú sí ọ. Tó bá ní ẹgbà Jésù lolúwa tó lùgbàlà wa ní wọ gan, ṣé wọ gan ni? Tó bá ní báyìí lolúwa wíwá nírọ́ lọ pa. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Àgbàlagbà rẹ tó wá, àgbàlagbà rẹ tó soye gan mọ́dì ló jẹ́ odi aláwàdà àti alárìífín adìẹ. Nígbà tí kíni? Nígbà tí o ti bá débi wípé òmìrán ojú rẹ̀ ń dààmú rẹ̀, a jẹ́ wípé o ti kó sọ́wọ́ Sátánì nìyẹn, àti padà sọ̀rọ̀ rẹ̀ di bọ́yá.
Nígbà tí ọkàn rẹ ò balẹ̀ mọ́ nítorí obìnrin tàbí ọkùnrin àjòjì tí o ṣẹ̀ṣẹ̀ rí, a jẹ́ wípé o ti kó sọ́wọ́ Sátánì nìyẹn. Orírìkúrí ń ta lọkàn rẹ ò bá balẹ̀ mọ́, lára rẹ̀ ń gbé wèlèwèlè, ara tí ó kó bá ọ. Àkíyèsí, kì í ṣe nípa ìrí ojú wa, nípa ọkùnrin tàbí nípa obìnrin tí kì í ṣe tiwa nìkan ni à ń sọ nípa rẹ̀ o, bí kò ṣe nípa ohun gbogbo tí a fi ojú wa rí, èyí tí ó lè ṣe àkóbá fún àti padà sọ́hun wa, bíi wíwo àwọn ohun mèremère ayé kí a sì fẹ́ kí ó jẹ́ tiwa lábẹ́ tipátipá àti túláàsì. Kí a má sì gbàgbé pé bí Èṣù ṣe fi àwọn mèremère ayé hàn Jésù náà nìyẹn, ṣùgbọ́n tí Jésù kọ ìmọ̀ràn rẹ̀. Mátíù orí 4 ẹsẹ̀ 8 sí 10, Matthew 4:8-10. Ó wí pé Èṣù gbé Jésù lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀, ó fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn. Ó wí fún Jésù pé gbogbo nǹkan wọ̀nyí ni èmi ò fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì forí balẹ̀ fún mi. Kí ni Sátánì fi ń wú ọ? Kí ni Sátánì fi ń hàn ọ́? Àwọn mèremère ayé wo nìwọ náà fẹ́ ní tipátipá? Ọlọ́run pè mí, ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ mi nínú sẹ́rànṣẹ́ ló jẹ́ wípé wọ́n ti make ẹ̀, èmi ò tí ì make ẹ̀. Ń tó ń rí ọmọ ìjòkó bá kí lọkọ̀ ní í ṣe. Oore ọ̀fẹ́ bá wà, ògo ni fún Kristi. Bí ẹ bá sì ti sọ oore ọ̀fẹ́ rẹ̀, máa gbàdúrà kẹsẹ̀ rẹ̀ ọmọ ṣiṣẹ́ kọ́ máa gbé ọ lọ láti ibìkan síbòmíì. Ọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ò tí ì ní mọ́tò, kì í sọrí ibú fún ọ. Hallelujah. Pọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ò ní atakùkù gan, kì í ṣe pọ́lọ́run ò pè ọ́. Ṣọ́ra láti wá ohun ayé ní tipátipá. Bí Ọlọ́run bá fún ọ lábẹ́ orí ọ̀fẹ́ ni, bí ó bá sì fún ọ, ògo ní forúkọ rẹ̀. Àwọn ọmọ Hébérù yẹ wípé bí Ọlọ́run wa bá gbà wá déédéé, bí ó bá sì gbà wá, aláwo ò ní forí balẹ̀ fún ère eléyìí tí Nebukadnessari gbé kalẹ̀. Ntọ́ yẹ kó jẹ́ ọ̀rọ̀ tí ọmọ jáde láti ẹnu àwa aránṣẹ́ Ọlọ́run náà nù. Bí Ọlọ́run bá fún mi nílé, ògo ní forúkọ rẹ̀. Bí ó sì fún mi, ògo ní forúkọ rẹ̀. Ó bá ra mọ́tò fún mi, ògo ní fún orúkọ rẹ̀. Bí ó sì rà fún mi, ògo ní fún orúkọ rẹ̀. Kán àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run, táwa náà rìnrìn àjò sí àti padà sọ ohun tó yẹ kó jáde, tó yẹ kó máa jáde lẹ́nu wa nù. Hallelujah. Ohun tí Jésù sọ nípa òmìrán ojú àti ipa búburú tí ó lè kó bá wa lójú ọ̀nà ìrìn àjò àti padà sọ, kí ni tí Jésù sọ nípa òmìrán ojú? Ǹjẹ́ Jésù mẹ́nubà pé ojú ilé kò bá wa? Jésù mẹ́nubà o. Jésù kò fi wá sínú òkùnkùn nípa ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun tí Jésù fúnra rẹ̀ sọ nínú ìwé Matthew orí 25 ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 28. Matthew orí 25 ẹsẹ̀ ìkẹtàdín 27 ní 30 àti ẹsẹ̀ 28. Matthew 25:27 and 28. Jésù wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí, ó ti bá ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Tó o bẹ́ẹ̀ ti wo obìnrin kan tó o fọ yàyàyàyàyà God, Jésù ó mú adélé. Jésù wípé tó o bẹ́ẹ̀ ti wo obìnrin kan tójú rẹ ti wá kó bá ọ, tó ti sọ fún ọkàn rẹ pé ah, èyí ọba jẹ́yàwó mi kò bá dáa, Jésù pé o ti ṣe panṣágà o. Jésù pé o ti dáràn, o ti ṣẹ̀. Àtẹni tó ṣe tó gbé lọ yàrá rẹ̀ tó bá lájọṣepọ̀, àtiwọ́ tó rò lọ́kàn rẹ, nǹkan kan náà jọ ní, nǹkan kan náà jọ ní. Ó rí pé a níṣẹ́ láti ṣe, ó rí pé a gbọ́dọ̀ kìlọ̀ fojú wa, ó rí pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ mọ bá a ti gbọ́dọ̀ lè ṣe àkóso òmìrán ojú wa. Hallelujah. Àwọn ohun tí ojú rẹ̀ ń rí tó lè gbé ọ ṣubú pọ̀ ní ìrántí àwa yìí. Àwọn ohun tójú rẹ̀ rí, àwọn ohun tójú rẹ̀ lè rí, àwọn ohun tí ojú wa lè rí tó lè gbé wa ṣubú ọ̀pọ̀ ní ìrántí àwa yẹn. Já kìí sára wow. Àwọn sinimá àgbéléwò ní o tí ó ń fi ojú rẹ̀ wò lè kó bá ọ. Àwọn sákúlá fíìmù tí ò fògo fọlọ, àwọn sinimá rádaràda. Ẹ ọmọ ṣe o, o jókòó bí o ti ń wo sinimá nínú ilé rẹ, wo àtẹ̀bí rẹ, ọmọ rẹ kéékèèké náà wà bẹ́ẹ̀ ní ń dì mọ́ra wọn, ní ń gbẹnu síra wọn lẹ́nu.
Ni wọ́n God ni wọ́n gun orí ara wọn. Ó lè ṣàkóbá fún, ó tó lè ṣàkóbá fún àwọn ọmọ rẹ o. Àwọn àwòrán, fọ́tò àti fídíò ìbálòpọ̀ tí ò ń fi ojú rẹ wò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ yìí, ó lè kó bá ọ. Ọgbẹ̀míkẹ́mi, èso ọ̀darí rẹ̀, èso ọ̀darí rẹ̀. Àwòrán àti fídíò ìbálòpọ̀ lórí fóònù rẹ̀ ń bọ̀ bá yá lọ́ọ́ bá débi wípé o ò ní lè mára dúró mọ́, o ní lè mára dúró mọ́. Ọkùnrin mi ọkàn wọlé, yóò sì sọ fún ìyàwó rẹ̀ pé n like bó ṣe máa ń bá mi ṣeré, n like bá a ṣe jọ máa ń ṣe òun tó jẹ́ àṣẹ báyìí. Ńgbọ̀ jẹ́ wípé o ti fojú rẹ wo ohun tí ò dáa. Obìnrin tí ó bá sì lágbára rẹ̀ aṣọ pé òun ò lè ṣèyún o, èyí wọn mọ̀ ọjà sí. Aláìní kan ṣe ni ọ́, Jésù ó gbà ọ́. Àwọn táwọn fojú wá rí tó lè dá wa padà, àwọn obìnrin aláfiwé Jésíbẹ́lì, aláṣọ èṣùbìlèké ti kún gbòòrò àti inú ìjọ. Bí ojú rẹ kúrò lára wọn, wọ́n tún wà nù ṣọ́ọ̀ṣì, wọ́n tún wà nù ṣọ́ọ̀ṣì, wọ́n ó sì wọ ṣọ́ọ̀ṣì wá, síkẹ̀tì wọn ò ní délẹ̀. Hallelujah. Wọ́n á fún tán pọ̀, wọ́n wá cross leg ẹsẹ̀, wọ́n gbé ẹsẹ̀ lórí ara wọn. Wọn náà mọ̀ pé ń táwọn wọ̀ ọ̀dà, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò sì bá wọn wí. Iná gbé ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣubú. Pásọ̀ wà lórí ọ̀dà, ó ń wo gbogbo pátá ẹ̀ máa jọ, ó ń wo gbogbo pátá ẹ̀ máa jọ. Ìwọ náà wà God, ọmọ ṣe o, ọmọ ṣe o. Àfi kíjọ ṣàtúnṣe o. Àwọn ọmọ Ọlọ́run tá a wà nùjọ kọ̀ọ̀kan tí ń tójú wa bá ń rí ẹ̀, tá àwa náà bá rí pé nǹkan yìí ọ̀dà, tètè ya pa ojú rẹ mọ́, mọ́ wò tó wò ó, mọ́ tinú ṣọ́ọ̀ṣì kò bára rẹ o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ṣàtúnṣe o. Ẹ jẹ́ kí ìbáwí orin lẹ o láàrin àwọn akọrin, láàrin àwọn ọmọ tiwa gan. Ẹ jẹ́ kí ìjọ wọ́ jẹ́ ìjọ alápẹ̀rẹ̀ rere níbi tí ó wà o. Ọ̀rọ̀ tí Jésù sọ tí a kà ní Matthew 25:27 to 28, ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa kedere pé Kìrìsìtẹ́nì tí kò bá mọ bí ó ti lè kó ojú rẹ̀ ní ìjánu ni kò ní ní ipa àti ìpín nínú ìjọba Jésù tó ń bọ̀. Yo bójú rẹ̀ bá ti mú ọ ṣe panṣágà, ṣàgbèrè ní ìbálòpọ̀ kò tọ́, ọ̀tán nù. Hallelujah. Mo wí pé níbi tí mo bá ọ̀rọ̀ dé yìí ni a ti máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, nínú ẹ̀kọ́ 19, nínú àkòrí tí mo pè ní Kìrìsìtẹ́nì tí yóò bá padà sọ̀hún gbọ́dọ̀ lè ṣetán láti lè bá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Jésù wípé bí ojú ọ̀tún rẹ̀ bá mú ọ kọsẹ̀, yọ jáde. Bí ojú ọ̀tún rẹ̀ tí ó bá mú ọ kọsẹ̀, yọ jáde, kí o sì sọ́ọ̀nù. Ó sàn, ó sì ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí á gbé gbogbo ara rẹ jù sínú iná ọ̀run àpáàdì lọ. Matthew 5:29. Èyí ò ní bíbá ẹ̀ṣẹ̀ jà títí dé ẹ̀jẹ̀. Ohun tí a mọ̀ gbéyẹ̀wò rèé nínú ẹ̀kọ́ 19, lesson 19, tí ó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, àwa náà lè síbẹ̀. A ní WhatsApp group, ibẹ̀ ni ogunlọ́gọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run kó ara wọn jọ pọ̀ sí. Ibẹ̀ lẹ́yìn náà ti ní àǹfààní láti máa rí àwọn ọ́díò, fídíò, PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti lé iṣẹ́ ìránṣẹ́ ìjáde gbà ní orí WhatsApp nọ́mbà yín. Ohun tẹ́ ò sì rí, ẹ kọ àtẹ̀jíṣẹ́ "Mo fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́". Bẹ́ẹ̀ ti kọ́ nìyẹn, "Mo fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́". Àtẹ̀jíṣẹ́ yẹn, ẹ wá fi ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703. Tí nínú Olúwa, ìrìjú ọ̀rọ̀ náà, Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. Kí orí ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó tó fún gbogbo wa, kó sì gbà wá lọ́wọ́ ẹran ara. Ojú yín kò ní kó báyìí lórúkọ Jésù Kristi.